Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. Ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùn bí? Ṣàlàáfíà la bá gbogbo lé. Yorùbá Nation nìkan ló lè ṣe o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Ǹjẹ́ ẹ ti gbọ́? Àwọn ọmọ Dúpẹ́ Onídọ̀tí tí wọ́n pariwo nígbà yẹn pé àwọn fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá. Ọ̀rọ̀ wọn ló jáde báyìí. Eléyìí lágbára. Ọ̀rọ̀ wọn ti jáde o, tó jẹ́ wípé àwọn tí wọ́n pè ní, in fact, àwọn àjọ tí wọ́n pè ní, kí ló pè wọ́n náà? CHRSJ, the Center for Human Rights and Social Justice. Àwọn ti jáde tán. Human Rights Group ni wọ́n. CHRSJ, the Center for Human Rights and Social Justice ní àjọ yìí. Human rights activists wọ́n jáde tán láìpẹ́ yìí. Wọ́n ní lórí ọ̀rọ̀ àwọn ọmọ Dúpẹ́ Onídọ̀tí tí wọ́n ti mọ́lé, ó ti ń lọ bí ọdún 2 báyìí. Eléyìí lágbára. Ó ti ń lọ bí ọdún 2 báyìí. Wọ́n tì wọ́n mọ́lé ni. Lórí pé wọ́n jáde tán, wọ́n jáde tán pé àwọn ń jà fún òmìnira orílẹ̀-èdè Yorùbá. Lóòótọ́ náà, àwọn ọmọ Yorùbá Nation wà, ṣùgbọ́n àwọn eléyìí, wọ́n parọ́ pé àwọn Yorùbá Nation làwọn. Àwa tá dẹ̀ mọ̀ pé Yorùbá Nation gangan títí Dúpẹ́ Onítìrí ó yàtọ̀ sí Yorùbá Nation gidi títí bàbá wa Sunday Igboho Òòṣà àti Professor Banji Akintoye. Bàbá wa Sunday Igboho Òòṣà àti Professor Banji Akintoye ni àwa mọ̀ tí wọ́n ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá. Àwọn gangan ló ní Yorùbá Nation. Ṣùgbọ́n àwọn eléyìí wá jáde lábẹ́ Dúpẹ́ Onítìrí. Ẹ jẹ́ ká pè wọ́n lórúkọ tí wọ́n ń jẹ́. Lábẹ́ Dúpẹ́ Onítìrí tán jáde nígbà yẹn, gbogbo wa náà la mọ bó ṣe ṣẹlẹ̀. Tán pariwo pé àwọn ti gbàjọba o. Àwọn ń lọ sí secretariat títí Ọ̀yọ́ State. Táwọn fẹ́ lọ gbàjọba tí gbogbo wọn gbébọn ńgbà yẹn. Àfi k'Ọlọ́run ṣàánú wa. Tán gbébọn tán láwọn ti gbàjọba, tán wọnú agbègbè gómìnà títí ìpínlẹ̀ Ọ̀yọ́ Mákindé tí wọ́n ní àwọn fẹ́ gba ìjọba, tán lọ ń fi flag tí wọ́n sí. Olóyè Sunday Igboho kọ́ ló rán àwọn yẹn o. Dúpẹ́ Onítìrí ló rán tàwọn tọ̀hún yẹn. Ká tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ọwọ́ ìjọba bá wọ́n, wọ́n mú wọn. Lóòótọ́ náà, àwọn ọmọ tí wọ́n lò, àwa mọ̀ bóyá wọ́n fi nǹkan nà wọ́n ni o, tí wọ́n lọ ń jáde fún nǹkan tí kò yé àwọn gan fúnra wọn. Wọ́n ní gbogbo àwọn tí wọ́n mú, àwọn bíi 27 ni wọ́n tí wọ́n mú tán kó lọ sí Agodo. Ó ti ń lọ bí ọdún 2 báyìí o. Wọ́n léèyàn kan gan tún wá kú nínú wọn níbẹ̀. Tó fi jẹ́ wípé wọ́n tún pe Dúpẹ́ Onítìrí nígbà yẹn. Dúpẹ́ gan kò gbé ago wọn. Olúkálùkù wọn, a ṣà gbóhùn wọn mọ́ báyìí. So tó bá ń sọ fún yín wípé ẹ lajú yín kẹ́ mọ ẹni tẹ́ máa tẹ̀lé, ó yẹ kẹ́yìn náà mọ̀. Àà, ìwọ ó dẹ̀ rí iná, ìwọ náà dẹ̀ wọnú iná lọ. Àà, ṣé ìwọ ò mọ̀ pé iná ń jóyàn ni? Ibi tá ń lọ gangan kọ́ yẹn. Ní báyìí, ibi tá ń lọ rèé. Àwọn àjọ yìí, àwọn human rights activists yìí, tó ń pera wọn ní Center for Human Rights and Social Justice, wọ́n ti jáde tán o. Wọ́n ní pé kí ìjọba Ṣèyí Mákindé pé kí wọ́n fi ọwọ́ rọ́nú, kí wọ́n ṣàánú àwọn ará bí, kí wọ́n fi wọ́n lẹ̀ kó máa lọlé, pé wọ́n ti kọ́gbọ́n tó, pé torí Ọlọ́run pé kí wọ́n fi wọ́n lẹ̀ kó máa lọlé, pé àbí àwọn náà bí wọ́n ṣe wà níbẹ̀, Wọ́n ti kọ́gbọ́n ara wọn. Wọ́n sọ̀rọ̀ débi wípé wọ́n ní pé tá bá fojú inú wò pé àwọn náà ń jà fún òmìnira ara wọn ni o. Nǹkan tí àwọn ará bí sọ nìyẹn pé wọ́n ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá. Ah, ó mà ṣe o. Ó wá ní ọ̀rọ̀ kan tí àwọn àjọ yìí sọ. Wọ́n ní pé kí ló tó fi jẹ́ pé àwọn ọmọ Yorùbá, àwa gangan là ń ṣe ra wa. Nǹkan tó ń sọ nìyẹn o. Ó ní kí ló fi jẹ́ pé àwọn ọmọ Yorùbá, àwa là ń ṣe ra wa. Pé ní North lọ́hùn, àwọn bókobòko pẹ̀lú pé wọ́n pààyàn, tó ń ṣe oríṣìíríṣìí, tó ń bẹ́yàn lórí, tó ń gba ẹ̀mí àwọn èèyàn, pé tí wọ́n bá ti mú wọn bẹ́ẹ̀ yẹn, àwọn ìjọba wọn, àwọn ara wọn náà, wọ́n máa ní pé kí wọ́n fi wọ́n lẹ̀, wọ́n á gbé wọn lọ sí rehabilitation center. Pé ó yẹ kí àwọn ọmọ Yorùbá náà, káwọn náà kó máa ronú dé gbogbo bí báyìí. Káwọn náà kó ṣàánú ara wọn. Wọ́n sọ̀rọ̀ yẹn náà. Wọ́n sọ gbogbo apá bíi pé káwọn ọmọ Yorùbá, ó yẹ káwọn náà kó máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Pé kẹ́yìn náà fi ọkàn kẹ́ fi jọ àwọn títí Haúsá náà, àwọn títí North. Pé nítorí bá lọ́dọ̀ tí wọn, àwọn máa ń dáríji ara wọn ni o. Pé táwọn ọmọ tí wọ́n bá ṣẹ̀ pẹ̀lú pé àwọn ọmọ wọn pààyàn tó àwọn bókobòko, ẹ máa gbọ́ 3,000 wọ́n ti dá wọn padà sí society, pé wọ́n ti ní pé kí wọ́n má ṣe bẹ́ẹ̀ mọ́. Pé irú nǹkan tó yẹ kí àwọn ọmọ Yorùbá náà ṣe fúnra wọn nìyẹn lórí ọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n á wò pé àwọn ará bí wọ́n sọ eléyìí ná, ṣùgbọ́n ṣé ìwà táwọn ará bí náà wù ṣó dáa? Pé ṣé ìwà tán wù ṣó dà bí? Pé kò ń ṣe ìwà gidi o. Wípé tá bá fojú inú wò, ìwà tán wù ò dáa. Ṣùgbọ́n wọ́n ní pé kí ìjọba Ṣèyí Mákindé kí wọ́n fọwọ́ rọ́nú, wọ́n dáríjì wọ́n, pé kán dáríjì wọ́n, kán fà wọ́n mọ́ra, kán dẹ̀ jẹ́ kán mọ̀ pé nǹkan tí wọ́n ṣe yìí o, pé kò dáa. Kán dẹ̀ jẹ́ kán máa lọ ní ayọ̀ àti àlàáfíà. Nǹkan tí àwọn àjọ yìí sọ rèé. Gbogbo ọmọ Yorùbá, ọ̀rọ̀ ńlá rèé o. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Pé kán fi wọ́n sílẹ̀, kán máa lọ, pé ṣùgbọ́n wọ́n ò ní ṣe irú ẹ̀ mọ́. Pé pàápàá jùlọ èèyàn kan ní wọ́n kú, ó kú sí ẹ̀wọ̀n. Ó kú sẹ́wọ̀n. Yorùbá Nation nìkan lọ́nà àbáyọ. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀. Ṣùgbọ́n Yorùbá Nation táwa ń sọ, òun ni Yorùbá Nation ti olóyè Sunday Igboho àti Professor Banji Akintoye. Èmi gan mọ̀ pé tí ọ̀rọ̀ yìí gan bá dé ọ̀dọ̀ olóyè Sunday Igboho, olóyè gan máa ní pé ah, ó mà ṣe o. Tán bá lè ronú pìwàdà, kán fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n kán má ṣe bẹ́ẹ̀ mọ́. Wọ́n ti wá mọ ìyàtọ̀ ńsìn. Páwọn náà ti wá mọ ìyàtọ̀, wọ́n ti wá mọ ọ̀gá lọ́gàá. Ẹ Dúpẹ́ Onítìrí, ńbo ló wà wà báyìí o? Àfi k'Ọlọ́run ṣàánú gbogbo wọn ni. Ńbo náà wà báyìí? Àwọn tán láwọn fẹ́ dagboru, níbo ni wọ́n wà? Ìròyìn tó dé bá wa lákòókò ọ̀wọ̀ ire o, tí mo ní pé kí n fi tó yín létí lórí nǹkan tí àwọn àjọ yìí tí wọ́n jáde tán tí wọ́n wá sọ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ, kó má kàn dàbí pé àròsọ lásán ni. Wọ́n ní Ọ̀yọ́, CHRSJ condemns continued detention of 27 Yoruba Nation activists at Agodi Correctional Center. A human rights group, the Center for Human Rights and Social Justice, CHRSJ, has strongly condemned the illegal continued detention of 27 Yoruba Nation activists at Agodi Prison Correctional Center, Ibadan, by Oyo State Government under the watch of Mr. Seyi Makinde. Ó ti yé yín bẹ́ẹ̀. Wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí eléyìí, ṣùgbọ́n ibi báyìí ni a ó ti dá dúró. Ẹ̀yin ọmọ Yorùbá, kí lẹ rí láti sọ sí ọ̀rọ̀ yìí? Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni, a ní rí jù báyìí lọ, ẹ̀yin èèyàn wa. A ó máa bẹ o, ọ̀bẹ níbẹ̀ so. Àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò, ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá.
God bless Yorùbá nation. Kí Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.